Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa, ayérayé tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ọjí kan lùkan pa, ọ̀pá kan wò kan yè, gbanigbani tí a ń sáyà. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, gbanigbani tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kò sẹ́ni tó lè bi ọ́ lẹ́jọ́, kò sẹ́ni tó dá ọ. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run tó tún fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ọlọ́run àná, Ọlọ́run òní, bàbá mi tó lọ́kànrin kése, bàbá mi àgbàlagbà òye. Kábíyèsí rẹ̀ Olúwa, àkọ́dá ayé, aṣẹ̀dá nínú àwọn ọ̀run ni. Bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Bàbá mi àgbàlagbà ńlá, mo wá gbé ọ̀gá ni. Mò ń pè kábíyèsí rẹ̀ Olúwa. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ gbé ọ̀gá ni lójoojúmọ́. Kábíyèsí ẹ, kábíyèsí rẹ̀ Olúwa. Mo forí balẹ̀ o níwájú ọba mi àgbàlagbà òye. Bàbá mi àgbàlagbà òye, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Bàbá mi títí ń bẹ káyé ó tó bẹ. Bàbá mi tí ń jọba lọ́wọ́lọ́wọ́. Bàbá mi tí ó tún máa jọba nígbà táyé ò bá sí mọ́. Wọ́n ń pé kò sẹ́ni tó bọ́ ọ dé adé rẹ sórí rẹ̀. Òun ní jẹ́ ká máa pè ọ́ ní kábíyèsí. Olódù ọmọ àrè náà lórúkọ rẹ̀ ń jẹ́ kábíyèsí rẹ o. Bí mo ṣe ń yíká ọ̀tún tí mò ń yíká òsì lóòrè ní, òun náà ni mò ń forí balẹ̀ nítorí pé òun tọ́jú mi, òun kẹ́ mi, òun gẹ̀ mí, òun ṣe mí bí ẹyin ojú. Ó jẹ́ ń fẹsẹ̀ kọ, ó jẹ́ ń fapá kún, ó jẹ́ ń fẹsẹ̀ gún. Elédùmarè, àrí ìró àlá náà lórúkọ rẹ̀ ń jẹ́ mú pé kábíyèsí rẹ̀. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní, ẹ jẹ́ jọ máa kí kábíyèsí, nítorí pé òun nìkan náà ló tó kí, òun nìkan náà ló tó kì. Ó ní gbanigbani tó ṣe sáradé, òun ní gbanigbani tó ṣe ń fẹ̀yìntì, tí ò tún nílò yín mú sí ọ ń gbò bá pẹ̀yìn dà. Ẹ òun nìkan náà ló tó ká máa kí. Ẹ jẹ́ jọ máa kí, kájọ máa yín. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi kí yín kó àwọn ojúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Ayọ̀lúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí kò mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ wẹ́ ti mọ̀ pé tí n bá ti dé, mi kì í dá wá. Èmi àti èkejì mi náà lájọ máa ń dé. Èkejì mi náà ó wà ń kàlẹ́, ó wà níbí. Ẹ mọ̀lẹ́.
Àwa nu.
Ojú rẹ pété.
Bí tìyín náà ṣe rí nù. Bí ṣe rí náà nù.
Ojú rẹ pété pété.
Ojú bọ́dà mi.
Báńkì àwọn aráalé.
Ẹ̀yin tí wá káàkiri gbogbo ibi tẹ́ tí ń wò wá lówùúrọ̀ yìí, ojúmọ́ ayọ̀ ló tún mọ́ wa lówùúrọ̀ tòní. Àdúpẹ́ fẹ́lẹ́dùà, ọba tó jí wa pẹ́pẹ́, tó jẹ́ ká jí. Agbápá wa ó ṣe gbé, agbẹ́sẹ̀ wa ó ṣe gbé, kì í ṣe mímọ̀ ṣe, àánú àti orí ọ̀fẹ́ òun náà la rí gbà. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Aya Ọ̀nàbánjọ àti Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénú lówùúrọ̀ tòní. Yóò tún dùn, yóò ní gbọ́ngbọ́n nínú láṣẹ Èdùmàrè. Elédùà yóò sì sọ̀kalẹ̀ pẹ̀lú wa. Ajúbà gbogbo àgbààgbà lówùúrọ̀ yìí bá a ṣe máa ń júbà ní gbogbo ìgbà. Gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá pátápátá, ẹ tún jẹ́ ojú wa ṣe, ẹ má jẹ́ àṣìsọ. Gbogbo àgbààgbà Yorùbá pátápátá, gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́kùnrin àti lóbìnrin, gbogbo yín náà lákìlá lù lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ̀jẹ̀ ó yẹ wá kó má yẹ̀lẹ̀ láàárọ̀ tòní. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ.
Èmi lọmọ àgbógbó báyìí mọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò ó, ọmọ wàwà wò ó, ọmọ méjì káyé nàbí ọkọ òkè àgbè nílé bàbá tó bí mi lọ́mọ lóńdó òkè àgbè. Èmi láya wọn ló mú Èkìtì. Ẹ kú kalẹ̀, ẹ máa bá wa ká lọ láàárọ̀ yìí.
Ńlẹ́ aya wọn ló mú Èkìtì.
Èmi nìyẹn jàre, aya wọn níjẹ̀bú.
Sọ̀ ń jẹyán.
Ìjẹ̀bú ọ̀run wà. Ẹ̀yin ọmọ ọ̀run wà, àtàrà ọ̀run wà.
Ọ̀run wà.
Ọ̀run wà, á kí yín o. Ẹ̀kú ṣáà ń ṣèlú mi, àṣà ti lọ bẹ̀ lẹ́ẹ̀kan rí, bá àti ẹ̀ tí lọ lẹ́ẹ̀mejì. Á kí yín o, ẹ kú tọ́jú o, arọ́wọ́ yín o, ẹ ṣé o, gbogbo ẹ̀ ló ń fẹ́ láàyè o, ojoojúmọ́ ni o. Wọ́n ti gbọ́ láwá, wọ́n tún dọ́dọ̀ yín, wọ́n tún ńlá ẹ̀rí, wọ́n ti fẹ̀ gan. Ẹ ṣé, ẹ kú tọ́jú, ẹ kú tọ́jú, á kí yín.
Ó sọ pé ó fẹ́ bú mi tẹ́lẹ̀.
Èwo lọ̀rọ̀ bíbú? À ń fi ògo Ọlọ́run hàn.
Jókòó dáadáa kó fẹ́ bẹ̀rẹ̀ sí ní bú mi.
Èwo Èwo ni bíbú ń bẹ̀?
Wọ́n fẹ́, wọ́n ti fẹ́.
Ṣé kò fẹ́ ní gbogbo ẹ̀ ló Gbogbo chair ló kù yìí tí gbogbo Ẹ bóyá ti sẹ̀ ní.
Wọ́n fẹ́. Àbí wọ́n ti sẹ̀ ló fẹ́ sọ. Ẹyin tí wọ́n lóde ẹ sì rí bó ṣe máa lọ lórí ètò lẹ́nu pé àdùn àtúní gbọ̀ngbọ̀n nínú.
Àmì Èdùmàrè.
Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò wa tájọ máa sọ̀rọ̀, wọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí. Wọn ò ní pẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ ti mọ̀ pé ní àyájọ́ ọjọ́ ta wà yìí, ẹ kì í máa ń sábà rí àlejò pẹ̀lú wa. Ṣùgbọ́n tẹ́ bá ti rí àlejò pẹ̀lú wa, ẹ ti mọ̀ pé àwọn onímọ̀ tó mọ̀ nípa ọ̀rọ̀ ìdílé dáadáa àti ọ̀rọ̀ ìgbéyàwó àti ọ̀rọ̀ ìfẹ́, ẹ̀hẹ̀n, àwọn náà máa ń bá wa darapọ̀. Àlejò tó máa bá wa sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà ń kalẹ̀. Tó bá tásìkò, ẹ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóòrè ní ńlá pé àkọlé ẹ̀ ní fi àyè sílẹ̀ fún Àlàáfíà nínú
àlàáfíà. ìgbéyàwó.
Ẹ̀hẹ́n. N tó dáa ni ká máa fi àyè lẹ̀ fún
àlàáfíà.
Ká máa fi àyè lẹ̀ fún ìdùnnú, ayọ̀, ìfọkànbalẹ̀ nínú ìgbéyàwó wa.
ìdùnnú, ìfọkànbalẹ̀, ayọ̀
Bá ọ̀nà àwọn ọ̀nà wo la lè gbà tá lè máa fi àyè sílẹ̀ fún àlàáfíà nínú ìgbéyàwó? Tá bá ń perí, kí là tí ẹ̀ ń pè lálàáfíà? Òun náà láti sọ yẹn, ayọ̀, ìfọkànbalẹ̀,
Ìfọkànbalẹ̀ tí ó ṣe kó ẹ̀yin bá ti ní ìfọkànbalẹ̀, ó ti láyọ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti lálàáfíà.
ó ti ní Ó ti lálàáfíà, kódà kó má sówó.
Nínú ìgbéyàwó, àlàáfíà ìgbéyàwó wa ó sì ṣe pàtàkì gan.
Tí ó bá Tí ó bá sàlàáfíà, ṣe ló máa dàbí pé èèyàn wà nínú ẹ̀wọ̀n.
Ó ṣe kókó. I'm telling you.
Bíi pé èèyàn wà nínú bondage.
Ah, ẹlòmíì gan sọ pé wo ìgbéyàwó yẹn tiẹ̀ ti sú mi.
Ojoojúmọ́ wàhálà, ìdààmú, ìpín ìkáyín keke ni.
Ó dàbí kí n kúrò ń Á wá parí ẹ̀ sí, ah, kọ́ra yóò sàn ju kọ́rọ̀ ọ̀run lọ.
Ah, ikú ti dé nìyẹn. Kó mọ̀ tí èèyàn bá fi lè sọ bẹ́ẹ̀ nínú ìgbéyàwó, ìbá àṣẹ ọkùnrin, ìbá àṣẹ obìnrin, ṣe ló yẹ ká pé jókòó báyìí, ká tètè bẹ̀rẹ̀ sí ní máa lọ́ ọlọ́fun kó tètè sọ ohun tójú ẹ̀ rí.
Wípé kí ló ṣẹlẹ̀ gangan?
Ah,
Tó bá fi di oníkọ̀rọ̀ ayé sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ.
Ah, ikú ti dé nìyẹn.
Ó túmọ̀ sí pé àlàáfíà ó kéré, pọ̀, kò tiẹ̀ sí irú Bẹ́ẹ̀ ẹ̀, àwọn ọ̀nà wo la lè gbà fi àyè lẹ̀ fún àlàáfíà gẹ́gẹ́ bí obìnrin, ká mú láti bẹ̀ nínú ìgbéyàwó?
Ó jìnnà, ó jìnnà, ó jìnnà gidigidi gan nínú ìgbéyàwó yẹn nìyẹn. Ìbẹ̀rù bójú, ah, níbi pàápàá jùlọ lásìkò tá a wà yìí, tó jẹ́ pé gbogbo nǹkan ó ti dọ̀wọ́n gógógógógógó, tó sì jẹ́ pé àwọn daddy tẹ́lẹ̀, tóṣù bá parí, kóṣù tó parí gan, Owó ti sọ̀mù, alert ti dún, ẹ gba pocket money ti weekend, ẹ gbà allowance tóṣù bá parí, tẹ́ ẹ bá ti gbà allowance ti lé, ẹ tún gbà tiyín.
owó ti sọ̀mù.
Ó wá di nísìnyìí, kó wá dàbí pé kò fẹ́ rí bẹ́ẹ̀ mọ́.
Fẹ́ rí bẹ́ẹ̀ mọ́.
Kẹ́nu mummy sì ti fẹ̀, kí mummy má lè cut bills, kọ́ má lè cut event tí wọ́n ń lọ bóyá.
Wọ́n má lè cut coat wọn.
According to báṣọ ṣe wà sí.
According to clothes.
Wàhálà dé nìyẹn o. Kó jẹ́ pé gbogbo party la fẹ́ lọ ní time tá wà yìí, ká dẹ̀ fẹ́ raṣọ mọ̀lẹ́bí, tá a dẹ̀ ti mọ̀ wípé àpò yìí kò dàbí ti tẹ́lẹ̀ mọ́, ó máa ma fa wàhálà o tí mummy ò bá jẹ́ èèyàn tó ní sùúrù, tó dẹ̀ ní àmúmọ́ra.
Ó túmọ̀ sí pé nípa sùúrù àti àmúmọ́ra, a lè fi àyè lẹ̀ fún àlàáfíà. Irú àpẹẹrẹ tó ṣe yìí, wípé bóyá owó ti sáfẹ́rẹ́ díẹ̀ lọ́wọ́ ọkọ, ìyàwó dẹ̀ lélẹ́yìí, ẹnu wọn ti fẹ̀.
Gbogbo nǹkan ṣe rí ńsìn. Bólóde fẹ̀ lójú ni wọ́n.
Agbólábí àmọ́ kó gbà.
Wá di pé bàbá fẹ́ lọ bí iṣẹ́, wá dì mú owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ń kọ́, àyà bàbá wa máa já àti máa bọ̀ nílé.
Kí èmi tiẹ̀ tún wò ní apá bíi lọ́dọ̀ àwa ọkùnrin, tá a bá ń sọ pé kí ká fi àyè lẹ̀ fún àlàáfíà, kó ṣe gbogbo nǹkan náà la máa máa pariwo sí nínú ilé. Kó ṣe gbogbo nǹkan náà ní táwọn ìyàwó wa bá ṣe La fi máa máa complain, La fi máa máa kanra.
Ìkanra. Máa jágbe.
Kíní kan.
Máa kúrò nílé fún ẹ.
Bóyá gbogbo bí bó ṣe dọ̀tí, gbogbo bí bó ṣe ṣe. Tá bá fẹ́ kí àlàáfíà kó jọba, àwọn nǹkan kan wà náà tó yẹ pé tá bá rí gẹ́gẹ́ bí olórí ilé, gẹ́gẹ́ bí ọkùnrin, tá máa mójú kúrò.
Mójú kúrò, kéèyàn lámojú kúrò.
A máa mójú kúrò nínú ilé kí àlàáfíà kó lè ṣe kíni, kó lè jọba Lọ́dọ̀ ìyàwó, lọ́dọ̀ àwọn ọmọ, àti lọ́dọ̀ ọkọ náà, lọ́dọ̀ obìnrin náà, àmójúkúrò náà ṣe pàtàkì.
Kó lè jọba. Àti lọ́dọ̀ ọkọ.
Bóyá ọkọ tí ń ṣe àwọn kankan, wàá dẹ̀ wò pé kálàáfíà lè jọba nílé ìwé jẹ́ mójú kúrò, torí ẹ mọ̀ pé tá a bá ti béèrè lọ́wọ́ daddy báyìí sí, wọ́n máa gbé tí sójà dé ni.
Kó kí làáfíà lè jọba. Wọ́n máa Wọ́n á ní, kí ló ń bí mi fún?
Sójà go, bí kò tiẹ̀ sọ pé ńbo lẹ ti ń bọ̀ tàbí ńbo lẹ wà.
Níbo ló rán mi?
Hello, ńbo lẹ wà. Èmi tẹ̀jẹ̀ máa ń sọ fún àwọn ọkùnrin, tẹ́ ẹ̀ bá ti ní cockroach nínú kọ́bọ́ọ̀dù yín.
Èwo làbọ̀rọ̀ máa bínú pà ń béèrè pé bo lẹ wà?
Ẹ náà tó bá tẹ̀ jẹ́ pé obìnrin béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé ńbo lẹ wà.
Ohun tí mò ń sọ náà nìyẹn.
Pé wo làbọ̀rọ̀ bínú
pé èsì ẹ pé wo làbọ̀rọ̀ bínú.
Ṣùgbọ́n tó bá kọ́kùnrin 10 lẹ̀, mẹ́jọ ló máa bínú tíyàwó wọn bá béèrè pé ńbo lọ wà.
Ẹ kí ló máa ń fà á?
Òun lèmi ṣe máa ń gbà wọ́n mọ̀ràn pé ẹ dákun, ṣe ní cockroach nínú kọ́bọ́ọ̀dù yín?
Sórí èmi Màá fẹ́ lè sọ pé nǹkan kan, bóyá cockroach fẹ́ máa wọlé, ó ṣeé ṣe tó bá jẹ́ pé ìyàwó yẹn ti máa ń béèrè, wọ́n ti ń béèrè lọ́wọ́ ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn.
Pé ńbo ló
Tó dẹ̀ máa sọ pé àmú wa níbí báyìí o, mo ti débi báyìí o, tó wá di all of a sudden, tó wá ti di pé kí ló tó ń bí mi pé bo ni mo wà.
Èmi tiẹ̀ lọ́rẹ̀ẹ́ kan, mo lọ́rẹ̀ẹ́ kan, ìwọ tó jọ̀rẹ́ ẹ̀ gan o lè bí pé ńbo ló wà.
Ah, kí ló dé?
Èmi mọ̀.
Àní lórí social media lọ́jọ́ kan, mo bá rí kinní kan, wọ́n ní app yẹn o, wọ́n ló da fọ́kọ àtìyàwó, á sọ ọ̀gangan Mo ní ah, mo bá ní irọ́ o, eléyìí ò ń sọ̀rọ̀ ọkọ àtìyàwó nìkan, it's for everybody.
Ọ̀gangan.
Eléyìí ò kì í sọ̀rọ̀ eléyìí, ọkọ gangan fẹ́ mọ ibi tíyàwó wà gangan, ìyàwó gangan fẹ́ mọ Ó mọ ibi tí wọ́n wá gbé hòtẹ́ẹ̀lì síbẹ̀.
Ibi tọkọ wà.
Ṣé hòtẹ́ẹ̀lì nìkan ni lèèyàn ń lọ tán ti máa ṣọ̀yàn ni?
Ó sú mi. Ó sú mi.
Èwo làbọ̀rọ̀ fẹ́ máa dá rúgúdúrúgú? Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Rúgúdù lẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni nípa ibo ló wà, ká ba lè fi mọ ìtọ́sẹ̀ ìṣísẹ̀ ara wa.
Gbogbo nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ nísìnyí, ó tó kéèyàn sọ pé, "Ah, bí báyìí ni mo wà o, bí báyìí màá tó dé o," Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Mi ò gbúdọ̀ fàjà àbí.
Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu náà ni pé àwọn nǹkan tó yẹ ká máa ṣe tó lè mú àlàáfíà tó mú bá ìgbéyàwó wa, mú bá ilé wa, òun náà là ń mẹ́nu bà lọ́kọ̀ọ̀kan, torí a pé àkórí ọ̀rọ̀ tá a fi ṣe ra wa létí ní ká fi àyè sílẹ̀
fún àlàáfíà
nínú ìgbéyàwó wa, tó dáa ni, tó lè mú kí ìgbéyàwó wa gan Kó lárinrin ni, tó sì lè mú kó pẹ́, kó dùn, kó pọ̀,
kó dùn, kó lárinrin. bẹ́ẹ̀, kó pẹ́.
Òun náà nìyẹn. Ẹ jẹ́ adé òkè lọ́hùn, àsìkò wa ti ń sáré, ká lè fi ijó gbé àlejò wa sórí ìjókòó. Orin wo ló fẹ́ ká lọ wò nílé?
Bí a kàn fún wa lórin ìfẹ́ kan, Adékúnlé Gold, àbí wo ni, àbí kán dẹ̀ fún wa ní Kwam One.
Ah, ah, nígbà tó ti ní Adékúnlé Gold.
I can't just stop thinking wọ̀ pé.
Ṣé wọ́n ṣe fídíò orin wọn? Wọ́n máa ṣe.
Ah, ṣán ṣe ṣá.
Àmọ́ Ó máa wà.
á wà.
Ẹ jẹ́ ká lọ kọ́kọ́ wo Adékúnlé Gold. Èwo náà àwọn Adékúnlé Gold o? Ṣé ká lọ wo kí lórin ìfẹ́ tí Adékúnlé Gold kọ tó
Ah, wọ́n á rí, wọ́n á rí, wọ́n á rí.
tó Tó là ẹ ṣé ká lọ wo ìkan nínú orin Adékúnlé Gold. Ó lórin kan tí mo fẹ́ rántí, Tí ó sápá mi lórí, tèmi náà rántí báyìí.
Ó dẹ̀ sáré sáré sápá mi lórí náà báyìí.
Ó ní kan tóun àti ìyàwó rẹ̀ jọ ń ṣe.
Ó ní kan tó sọ pé love is not enough, love is not enough, come to me baby, mo lówó.
Ṣadékúnlé Gold ló kọ yẹn?
Adékúnlé Gold ni. Pé ẹ pé bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀
Ah, mo dẹ̀ like orin yẹn. Mo tí mo fi like orin yẹn ni pé ó ní ìfẹ́ nìkan ò tó, baby, máa bọ̀ lọ́dọ̀ mi, mo lówó.
Ó like owó.
Mo like owó.
Ẹ jẹ́ ká lọ wo orin Adékúnlé Gold.
Ìyẹn ni kẹjẹ ká lọ wò, ìyẹn ni kẹjẹ ká lọ wò.
Ká fi fẹsẹ̀ rájò bó ṣe ń kanra mọ́.
Ẹ ah, mo kọra owó ni. Ah, owó, ah, owó dáa.
Ah, ẹ ṣe bí. Ẹ kọ́ fowó gbé ẹ lọ.
Ọ̀rọ̀ fowó gbé, ah, nídìí owó.
Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Lórí ètò lẹ́ni ẹ̀ tìrì bó ṣe máa lọ kó tó dípa lọ sílẹ̀ agbára lẹ́ẹ̀kan. Èkejì mi náà ṣì wà ń kalẹ̀. Ọlá àti Ayọ̀gbénú náà lájọ wà lórí ètò lóòrè ní.
Àwa ń kalẹ̀.
Ẹ sì mọ̀ pé ní àwọn àyájọ́ ọjọ́ tá wà yìí, a máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, nínú ọ̀rọ̀ ìfẹ́. Àwa tá a ti wọnú ìgbéyàwó, àwa tá a ti wọnú ìgbéyàwó. Kó tó wá di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé tí a bá fi máa padà dé, àwa àti àlejò wa náà la jọ máa dé. Àlejò wa náà ti wà ń kalẹ̀ báyìí. Sister mi, ẹ káàbọ̀ sórí ètò.
Àlejò wa dún máa dán.
Ó ga jù.
Ó ga.
Adu, adu máa shine.
Àwa là ń pera wa lọ́mọ dúdú Yẹmí, àwọn eléyìí gangan náà ń jẹ́ bẹ́ẹ̀.
Ìwọ ò dúdú.
Òun náà ni orúkọ bá mi.
Dúdú, dúdú tilẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan wá.
Ó dúdú ti ju dúdú lọ báyìí o.
Ẹ lè ṣoko, ìwọ ṣoko. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà.
Ṣọ́ ní kẹ̀kẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ sure.
Bẹ́ẹ̀ni, wọ́n rán mi sí wọn ní kan kí yín Ẹ kú àlejò
Tí wọ́n rán yín sí sí wa nìkan ni. Wọn ò fi dọ́là rán yín wá.
Nǹkan tí wọ́n sọ ni wípé Nǹkan tó sọ ni wípé tí n bá ti dé bí, wọ́n lè ti pèsè àwọn envelope ńlá ńlá sílẹ̀ tí ẹ máa
Àti pounds. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni yín lóòótọ́.
Bẹ́ẹ̀ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, Ọlọ́run má jẹ́ ń sọ̀rọ̀ sọ.
Ah, mo fẹ́ bẹ̀rẹ̀ pé níbo la já sí báyìí.
Ibo la wá já sí báyìí o?
Káì káì.
Ẹ sọ pé.
Wípé ẹ ṣe fẹ́ mú. Gbogbo ẹ̀yin ará ilé ti rí wípé lórí ètò lè ní adùn alárinrin àti ní gbọ́ngbọ́n nínú. Ṣùgbọ́n sister mi, ẹ bá ń ṣe báyìí, ọ̀pọ̀lọpọ̀ ojú ló ti rí yín, wọ́n ti mọ̀ yín dáadáa nítorí pé òdú náà ni yín, ẹ kì í ṣe àìmọ̀ fún olóko. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n fún àǹfààní àwọn tí wọ́n ò dá yín mọ̀, ẹ bá ń ṣe àfihàn ara yín dáadáa fún àwọn ará ilé.
Ó dáa. Tọ́, àwọn Yorùbá wọ́n sọ pé ẹ kú ilé là ń kára ilé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rẹ̀ wá là ń kérò ọ̀nà. Mo kí gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin olólùfẹ́ ètò yìí, wípé ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá. Orúkọ tèmi ni Ọlátòrèrà Ìbírónkẹ́ ọmọ olówó ń yọ̀. Àwọn èèyàn máa ń pè mí ní Sisí mi Fàájì FM. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, pèdèpèdè ni mí, òǹkọ̀wé tún ni mí, òǹtajà tún ni mí o, gbogbo lòwò enterprises.
Ó ga, ó pọ̀, ó pọ̀ ńlẹ̀.
Ó sẹ̀ sílẹ̀.
Ẹ rẹpẹtẹ gan, kó ní kálukú máa mú tiẹ̀.
Mo á Mo á béèrè pé ṣé wọ́n mú nǹkan dání fún wa, wọ́n á ní rárá.
Wọ́n ń gbé wa mọ́ra ni.
Àmú trust yẹn. Àwọn ní tí ẹlẹ́hà bá ti rí Shandine àbí tó bá ti ṣí Shandine, àwòrán Case closed.
Àwo ti ráwo ni. Okay. No, kò sọ̀rọ̀ mọ́, no comment. End of discussion. Orúkọ mọ́tò kan ni.
Ẹ kú, ẹ tún káàbọ̀ náà láti sọ.
Ẹ ṣeun.
Ẹ ti ṣàlàyé ara yín. Ṣé gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe nìyẹn? Ṣé ó ti tán? Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, òǹkọ̀wé ni mí, sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò, orí tẹlifíṣàn, òǹkọ̀wé àbí?
Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, Bẹ́ẹ̀ni, òǹtajà.
Òǹtajà.
À ń ṣe MC.
Ẹ tún ṣe MC.
Bẹ́ẹ̀ni, à ń kọ script, à ń kọ ìwé fún, à ń kọ eré orí ìtàgé fún àwọn tó bá fẹ́ ṣe eré orí ìtàgé. Mo ń kọ fiction, èyí tó máa ń pè ní àròkọ.
Bẹ́ẹ̀ni.
Àròkọ, mo lè ro orí mi kí n gbé ìtàn kalẹ̀.
Ó pọ̀ gan o.
Mo tún rí orí tí mo ní kí wọ́n máa sọ, àwọn náà dẹ̀ ń sọ. Wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di 10 woman.
Ó ju four lọ o.
Ah, àní 10 woman, four kẹ̀.
Òun náà ni.
A ti fi four sẹ́yìn tipẹ́tipẹ́.
Sẹ́yìn Sẹ́yìn, ajá 10 gbéra ní tiwọn.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe báyìí kó tó di pé ẹ tiẹ̀ máa bá wa dá sí ọ̀rọ̀ tá a fẹ́ dá sí. Àwa gan fẹ́ mọ ẹni tí Ọlátòrèrà tó jẹ́, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Torí a mọ̀ pé iṣẹ́ tẹ yàn láàyò náà nìyẹn. Tẹ́ ti ń ṣe, ó ti tọ́dún mélòó?
Ah, tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí nípa àti kíkọ́ àti kíkà, ó jẹ́ 2009 ni mo bẹ̀rẹ̀.
2009.
Bẹ́ẹ̀ni, nígbà tí mo jáde university 2008, mo wá sọ pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ló wù mí. Though art class náà ni mo wà, English ni mo study ní university. Ṣùgbọ́n iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ti wù mí láti ilẹ̀. Kódà bàbá mi ti mọ̀ pé tó bá ti ń ka news ni màá ti jókòó tì, ni màá ti máa mimic àwọn tó bá ń cast ẹ̀. So nígbà tí mo wá ṣe tán tí mo wá fẹ́ lọ sábà, bàbá mi o, ó wù mí kí n tún ka iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́.
Ìwé sí o.
Wọ́n wá ní, "À, ṣé o máa tún wá padà lọ ṣe mass comm báyìí ni?" Ibẹ̀ ni wọ́n ti wá sọ fún mi pé, "Ah, òyìnbó ti sọ ayé dẹ̀rọ̀." Pé nígbà tí jẹ́ pé art class náà ni mo wà, mo lè lọ sí Federal Radio Service Commission straight láti lọ ka nǹkan tí mo bá fẹ́ mọ̀ nípa rédíò. A dẹ̀ kọ́kọ́ ṣe production. Wípé torí pé ẹ mọ̀ ká tó gbójú sí afẹ́fẹ́, kí ló tẹ̀ ń ṣẹlẹ̀ lẹ́yìn àgbo? Àwọn tó ń jẹ́ kó máa gbọ́ wa, báwọn tó ń jẹ́ kó máa wò wá, kí ni ipa tí wọ́n ń kó, báwo ni wọ́n ṣe ń ṣe. Lẹ́yìn tí mo ṣe production tán, mo ṣe presentation. Lẹ́yìn tí mo ṣe presentation tán, mo tún ṣe, mo tẹ̀síwájú ní advanced presentation láti lè mọ iṣẹ́ yẹn Èdè òyìnbó ni mo fi bẹ̀rẹ̀ ní Top Radio ni mo ti bẹ̀rẹ̀.
dáadáa.
Ibẹ̀ ni mo ti ṣe IT, ibẹ̀ ni mo wá dúró sí pé ó wù mí kí n dúró pẹ̀lú wọn. Mo dẹ̀ ń ṣe náà nígbà yẹn. Kò pẹ́ ni mo wá pàdé ọ̀gá wa kan ní òde Beautiful Nubia. Ọ̀gá wa yẹn, wọ́n ń pè wọ́n ní Sulaimon Adégbénró Konsoligbádùn. Ibẹ̀ ni wọ́n ti rí mi tí mo ti kéwì. Beautiful Nubia ní orin kan tó pè ní Kúrúnmí. Èmi ni mo kéwì sínú Kúrúnmí yẹn. Lọ́wọ́ á rí mi, èmi náà ni mo dẹ̀ ṣe MC event yẹn lọ́jọ́ yẹn. Ló bá ní, "Ah, ìwọ ló ń sọ òyìnbó tó já fatafata lẹ́nu ẹ̀, ìwọ ló tún sọ Yorùbá tó
tó tún dùn báyìí.
Iṣẹ́ wo ló ń ṣe? Ṣó ti rò nípa presentation?" Mo bá ní, "Ah, presenter náà ni mí, ṣùgbọ́n English ni mo wà." Ló bá ní, "Ah, ó lè make ẹ̀ ní Yorùbá, Yorùbá dùn ní ẹnu ẹ̀." Ah, mo ní Yorùbá kẹ́? Mo lé mi ò lè ṣe Yorùbá o. Mo ní wọ́n ti sọ pé olóògùn ni yín, ẹ̀yin tẹ́ wà ní Yorùbá. Mo ní wọ́n dẹ̀ sọ yín pé ẹ burú, olùwẹ̀ ó máa kúnlẹ̀ ṣòóṣòóṣò káàkiri ni. Mo lọ tún wá sọ pé àti wọ̀rí yóò rọrùn, olùwẹ̀ kọ́kọ́ gbé sí ìdí tẹ̀lé ọkọ̀ bí ọdún 6. Kìnnìkan kìnnìkan. Ló bá ní à pé kò rí bẹ́ẹ̀ o, wípé ilé iṣẹ́ kan ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, wípé ibẹ̀ ó gbẹrú, ó gbọmọ, pé tó bá ti ní talent, wípé wàá rí tiẹ̀ ṣe níbẹ̀ Ibẹ̀ ni mo ti wá tẹ̀lé wọn.
ṣe ń bẹ̀ o.
Wá ní pé kí n wá ṣe àlejò. Bẹ́ẹ̀ ṣe pè mí kí n wá ṣàlejò yìí náà ni wọ́n pè mí kí n wá ṣàlejò lórí rédíò program wọn ní ọdún náà lọ́hùn. Nígbà tí mo wá ṣe rédíò program yẹn tán, ọ̀gá àgbà pátápátá ní ibẹ̀ nígbà yẹn, àwọn náà wọ́n ní àǹfààní àti gbọ́ rédíò yẹn ní ọjọ́ yẹn.
gbọ́ ètò yẹn
Ló bá ní àpé ọmọ tí ó gbé wá yìí, ó ṣeé ṣe kó máa bẹ́ẹ̀ ṣètò, nítorí wípé àwọn rí pé ọ̀rọ̀ dá ní ẹnu ẹ̀.
Ẹnu ẹ̀.
Làwọn náà dẹ̀ fi lọ̀ mí lọ́jọ́ yẹn pé ṣé wàá máa wá? Mo ní lágbára Ọlọ́run, màá máa wá. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Mo bá wọn, mo tẹ̀lé wọn fún bí ọdún 2. Ní àárín ọdún 2 yẹn, ìgbà tí mo ṣe fún oṣù 6 ni mo wá kọ lẹ́tà sí ọ̀gá wa nígbà náà lọ́hùn pé, "Ọ̀gá, tá a bá ṣerú títí títí títí, ó ṣeé ṣe ká dọmọ."
Àbí ká dọmọ.
Wípé ó wù mí náà
ká gbà yọ̀ǹda.
Ètò ní orí bíbà yìí, wípé ètò tó dẹ̀ wù mí kí n ṣe ni ètò tí mo ti nífẹ̀ẹ́ sí láti English tí mo ti ń bọ̀ Wípé òun ló wù mí kí n ṣe.
bọ̀ wá.
N bá kọ lẹ́tà náà lọ fọ́gà. Nígbà tọ́gà wa yẹn, Ambrose Somide, nígbà tí wọ́n gba lẹ́tà náà, lọ́ bá wò mí, lọ́ bá bú sẹ́rìn, lọ ní, "À, jáńjálá rẹ̀ yìí, mélòó la rẹ̀ tó fẹ́ báyìí?"
máa ṣàdúró ètò tó tó yìí
Wípé ah ah, àwọn ò rò pé ọpọlọ ẹ lè gbé ètò yìí o.
Ó lè gbé o.
Ó ní well, wípé ẹ sà, lóòótọ́ ni pé ẹ̀bùn tí wọ́n Ọlọ́run fún mi òun níṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo tún kọ, àti pé ìdílé tí wọ́n ti bí mi, gbogbo wa pátápátá sọ̀rọ̀sọ̀rọ̀ ní gbogbo wa. Bàbá bàbá mi olórin ni wọ́n, Alhaji Fatai Olówónyọ̀.
Olówó ń yọ̀.
So wípé mo lè wípé then ilé olórogún ni mo ti wá, mo ti rọ́gbọ́n tó pọ̀ níbẹ̀, pé àtọ̀ síbẹ̀ pé ìyá mi, bàbá mi, wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé àwọn ló máa ń parí ìjà ládùúgbò, débi pé mo ti kọ́ oríṣiríṣi ọgbọ́n pé mo dára mi lójú pé mo lè ṣe.
Lè ṣe.
Wọ́n ní pé kí n lọ kọ ìwé mi wá, ní pé mi ò lè ṣe eléyìí, pé kí n lọ kọ̀wé mi.
Ẹ tí ìgbéyàwó ń gbà yẹn àbí?
Bẹ́ẹ̀ ni. Bí mo ṣe wá bọ́ta, wọ́n pàpè mi padà, wọ́n ní kí n wá. Wọ́n ní hà, ní pé báwo ni mo ṣe ń lọ yẹn mímí, wọ́n sọ fáwọn yín pé mo lè ṣe, wípé kí n wá, wípé àwọn máa fún mi ní ọ̀sẹ̀ 3 láti yẹ̀ mí wò bóyá mo lè ṣe bí mo ṣe fẹ́ gbọ́rọ̀ kalẹ̀, bí mo ṣe fẹ́ dá sọ̀rọ̀, bọ́kùnrin ṣe fẹ́ fọ̀rọ̀ lọ̀ mí, tí mo ṣe fẹ́ dá sí, tí ẹ pé ọkùnrin fọ̀rọ̀ lọ̀ mí, mi ní gbèsè yìí, obìnrin fọ̀rọ̀ lọ̀ mí, sọ pé torí pé obìnrin ni mí, obìnrin ló ń jàre.
Àbẹ́ lè ṣe é.
Àwọn fẹ́ wo bí mo ṣe lè ṣe. Nígbà tó Ọlọ́run máa dẹ̀ kẹ́mi, tọ́lọ́run tó máa gbé ṣíṣe ẹ̀ dé, ètò alákọ̀ọ́kọ́ tá a ṣe báyìí, ah, làwọn ayé bá gbà lọ́ bá gbà á, lọ́ bá gbà á, ní gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní pò kìkì ẹ̀ pé, ah, ètò kan ti wá sí yo, ètò kan ti wá sí yo, ọmọ yẹn ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí.
Ó ga.
Ẹ̀rù tó ń bà mí nígbà náà, torí mo jọ́mọdé, òun ló fa ìdí orúkọ tí mò ń jẹ́ lórí rédíò dèní, Sisi Mi, torí kẹ́yìn ìfẹ́ kọ́ mọ̀ pé mo kéré, pé tí bá mo ṣe kéré tó yẹn, wọn ò ní gba ìmọ̀ràn ẹnu mi. Mi wàá jẹ́ kẹ́nì kọ́kọ́ mọ̀ mi, má máa pera mi ní Sisi Mi, Sisi Mi, kọ́ má bàa mọ orúkọ mi. Ẹ mọ̀ kó wù ní wọ́n ń gbọ́, wọn ò rójú láti lè mọ̀ wípé ẹ̀mọ kékeré lẹni tó ń fáwọn ìmọ̀ràn.
Ọmọ kékeré ló ń sọ̀rọ̀.
Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ wá ṣe, ó ń kọ́dún kẹwàá lọ a ti ń ṣe.
Ẹ ti ń ṣe ètò náà.
Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí àwọn òyìnbó kí ó fọmọ wa ní Ní àárín ẹ̀ ní àkọlù tẹlifíṣàn, níbi tó ti ní, "Ah, ẹ̀yin tẹ́ bá lè sọ̀rọ̀ lórí rédíò báyìí, tọ́lọ́run dẹ̀ fún wa níwọ̀nba ìwà bíntín tó fún wa yìí, wípé ó ṣeé ṣe ká gbójú yín sórí tàkàlàmíṣàn orí afẹ́fẹ́ o," ni wọ́n wá fi lọ̀ mí.
Ó fọmọ yín lọ́wọ́.
Èmi náà dẹ̀ ń ṣe wẹ́rẹ́ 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 bẹ́ẹ̀ là ń ṣe.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Láti yunifásitì ni mo ti ń jẹ́ òǹkọ̀wé, ni mo ti ń kọ ìwé fún performing arts department school mi nígbà náà láti lọ ṣe ní àwọn other school. Nígbà tí mo dẹ̀ jáde, mo dẹ̀ rí pé ohun tí mo nífẹ̀ẹ́ sí náà ni pé kí n máa kọ ìwé.
Ìwé.
Mo dẹ̀ ń kọ́, mo ń fi sórí alátagbà tí wọ́n pè ní internet. Mo ní blog tọ̀dọ̀ mi fúnra ra mi tí.
Tí mo ń kọ àwọn àròkọ yìí sí, tí mò ń kọ. So bó dẹ̀ ṣe wà nílẹ̀ mọ̀ pé tá bá ti ń ṣiṣẹ́ wa yìí, kò sí ní kó má fi ṣe MC lọ wá.
Bẹ́ẹ̀ni.
So bí ìyẹn ṣe bá iṣẹ́ Ní Nàìjíríà, ọ̀nà kó owó ọjà.
Iṣẹ́ MC lọ́wọ́ yín.
Ẹ dẹ̀ mọ̀ pé àwọn téèyàn bá ríyàn tó bá rí pé ẹni náà, ẹni tó lórúkọ ni, wọ́n máa ń fẹ́ bá a rajà nítorí wọ́n mọ̀ pé kò lè sá lọ.
Bẹ́ẹ̀ni.
Bá sọ pé Kò ní gbówó lọ.
Kò ní gbówó lọ.
Tó bá ti ní, "Ah, lágbájá, mo dẹ̀ fẹ́, mo dẹ̀ like aṣọ tó wọ̀ yìí o." Mo ní, "Ah, èmi mò ń tà á, báyà sáré lọ rà á, máa tún tà ẹ. Mo dẹ̀ like irun tó wọ̀ yìí."
Agbárí pọ̀.
Èmi ọ̀nà kó owó ọjà ní Nàìjíríà tájọ wà yìí náà. Ní pé bí gbogbo ẹ̀ ṣe bó ṣe jẹ́
Bó ṣe rọra ń lọ lóní mẹ̀lọ̀mẹ̀lọ̀ nìyẹn.
Olúwa ṣeun.
Níbi ọdún ẹ ti wà nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó ti ń lọ bí ọdún bíi 12 sí 13 bẹ́ẹ̀ yẹn.
12 sí 13 years
Ipa ò ní pè yín láṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run àtúbọ̀ máa gbé orí yín sókè. Gbogbo ibi tẹ́ ẹ lérò lọ́kàn tẹ́ ẹ fẹ́ dé nídìí iṣẹ́ yìí, ẹ dé bẹ́ẹ̀, gbogbo wa á dé bẹ́ẹ̀, á tún kọjá bẹ́ẹ̀
Kọjá bẹ́ẹ̀ dáadáa.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀ á ní ká mọ̀ yín ní ẹ ṣe máa padà wá tẹ́ ẹ máa wá ṣe interview tara yín fúnra yín, nítorí léènì agbé yín wá kẹ́ ẹ wá bá wa sọ ọ̀rọ̀ ní orí ètò tá a wà yìí. A máa ń bá àwọn ìdílé sọ̀rọ̀, a dẹ̀ rí pé expert lẹ́yìn. Ẹ ti sọ mọ́rọ̀ wípé láti bí ọdún bíi 10 lọ́lọ́run ti ń ràn yín lọ́wọ́ láti lè máa ṣe ètò nípa ọ̀rọ̀ ìdílé, nípa ọ̀rọ̀ lọ́kọláya àti bẹ́ẹ̀. Ẹ̀ kò tí ì pè mí kí n wá bá yín dá sí lọ́jọ́ kan.
Àbí o.
Lẹ́ni a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó máa ń fà á, tó máa ń mú ìwà ipá abẹ́lé wá, eléyìí tí a máa pè ní road to domestic violence. Àwọn nǹkan tó máa ń fà á, àwọn ọ̀nà tó èèyàn máa ń rìn tó máa fi di pé ọkùnrin ń gbọ́wọ́ sókè, ó ń na ìyàwó, àbí ìyàwó ń lọ fa ọ̀bẹ yọ, ó fẹ́ fi gún ọkọ, àbí nǹkan àwọn ọ̀nà tá a máa rìn gbà débẹ̀, kí tiẹ̀ gan ni, kí ló ṣẹlẹ̀ gangan?
Pa lénìí, pa lọ́la. Ọkọ lọ mú gò, fẹ́ fi gún ìyàwó ẹ̀. Kí là ń bá ká? Kí ló ṣẹlẹ̀ gangan gan? Kí ló ṣẹlẹ̀?
Ah, Sógun láyé ni ẹ o. Àwọn náà ni àlejò wa tó wọn máa bá wa dá sí. Tí wọ́n bá bá wa sọ àwọn nǹkan kìíní tó máa ń fà á tán, wọ́n á tún bá wa sọ àwọn ọ̀nà náà tí a lè gbà láti má jẹ́ kí ká má rìn wọ́kọ̀wọ́kọ̀ náà ni dérú bẹ̀.
Dẹ́kun ẹ̀. Ká tiẹ̀ má sùn mọ́ bẹ́ẹ̀ rárá rárá.
Sister mi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí pé kí ni àwọn nǹkan tẹ̀yin rò pé àwọn ọ̀nà wo náà ni a lè pè ní the road to domestic violence?
Ẹ rí ọ̀rọ̀ yẹn, ọ̀dẹ́ pé tá a bá fodidi oṣù kan tá a fi ń sọ, a lè sọ tán ni.
A lè sọ tán.
Ṣùgbọ́n ẹ̀yin àgbàlagbà Yorùbá lẹ sọ pé
Àwọn àgbàlagbà Yorùbá ni.
Àwọn àgbàlagbà, àwọn bàbá wa.
Lọ sọ yìí pé amókùn ẹrù ẹ wọ́.
Wọ́n ní òkè lẹ́ ń wò.
Lókè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀.
Ẹ wò sàlẹ̀.
Ṣé ẹ rí ipá, ìwà jàgídíjàgan, ìwà apamíkú, ìwà ká máa lura wa nínú ìgbéyàwó, ọwọ́ àwa, ọwọ́ ẹ̀yin, ọwọ́ èmi, ọwọ́ àwọn, ọwọ́ gbogbo wa ló wà.
Ló wà.
Ẹ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn obìnrin nìkan.
Kì í ṣàwọn obìnrin nìkan, àtọkùnrin. Ṣé rí kó tó di pé, ṣé rí kò sí ọmọ tí wọ́n bí tó gbéjà wá látọ̀run.
Wọ́n ń pa àwọn kan ní fìjàbí.
Ẹ̀ wọ́n parí ìjà ní bóyá ìyá àti bàbá ẹ̀ ń jà ló fa ìdí tó fi sọ ní fìjàbí.
Fìjàbí.
Kò ń ṣe pé bóyá òun gangan gangan ló ń jà
Ló gbé jà wá.
Wọ́n jẹ́ pé wọ́n ti gbé wá látọ̀run.
Rárá, Ṣé rí gbogbo ọmọ kékeré pátápátá ni a fi ìfẹ́ bí.
Ní tí mo rò tẹ́lẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nípa bá a ṣe ń tọ́ wọn, ìwà tá à ń wù níṣojú wọn, òun ni ó máa sọ irú ọkọ tàbí aya tí wọ́n máa jẹ́ lọ́jọ́ ọ̀la. Àwọn òbí la fà á o. Àwọn òbí tó jẹ́ pé ìyàwó ẹ̀ ò lè sọ̀rọ̀, ó ti hàn. Ọkọ ẹ̀ ò lè sọ̀rọ̀, ó ti bú u. Daddy yìí lè sọ pé ẹ my dear, ṣé ẹ tiẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ dálẹ̀.
Kí ló ń ṣe?
Ọmọ náà ń wò ó.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó jẹ́ pé ó rí bàbá ẹ̀ tí ń lù yẹ́ ẹ̀, tó bá dé school, á lu ẹgbẹ́.
Alùkì.
Bẹ́ẹ̀ ni.
Tọmọbìnrin bá jókòó sẹ́gbẹ̀ẹ́, ìyá ni.
Ìyá ni.
Agun kẹ́sẹ́.
Kẹ́sẹ́. Ẹ tún jẹ́ ká wò láti ibi tá a ti ń bí ọmọ. Tá a bá bí ọmọkùnrin, báwo la ṣe ń tọ́? Tá a bá bí ọmọbìnrin, báwo la ṣe ń tọ́? Ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n ta fi mọ́ ọmọbìnrin pé àwọn lọlé ọkọ o, ìwọ ni kò fọbọ́ o, ìwọ ni kò pọnmi o, ìwọ ni kò gbálẹ̀ o, ìwọ ni kò ṣe iṣẹ́ wo ni ọmọkùnrin yìí ń ṣe?
Kó lọ ta o.
Ẹ ti fi ń wọn ọmọkùnrin yẹn láti lẹ̀ pé obìnrin wà lower than you, obìnrin kéré sí ẹ, obìnrin wà inferior to you. So ìwà tó bá wù ẹ́, ọwọ́ tó bá wù ẹ́, òun ló lè gbé sórí obìnrin.
Ní kó gbé sókè.
Àwọn nǹkan tá a ti ń sọ fún ọmọkùnrin yẹn, ẹ ti ń build mentality ẹ̀, ẹ ti ń fi ń yé pé tó bá dàgbà, tó bá ṣe wọn ló lè ṣe. Wọ́n bá béèrè lọ́wọ́ ẹ pé bo ló ti ń bọ̀, kò sọ fún wọn pé kí ló kàn ẹ́, ṣé wọ́n lọ̀gá mi ni, ṣé wọ́n ni bàbá mi ni, ṣé wọ́n ni ìyá mi ni?
Boss, ṣé wọ́n ni mọ́mì mi ni?
Bẹ́ẹ̀ ni, bá a ṣe ń tọ́ ọmọ láti ilẹ̀, òun ni number one problem tá a ní lọ́jọ́ iwájú. Báwo làwa abiyamọ ṣe ń tọ́mọ, àtọkùnrin àtobìnrin? Ọmọ àwòkọ́ṣe la jẹ́ fún wọn. Ohun tí wọ́n bá rí wa tá à ń ṣe, òun ló máa ṣe lọ́jọ́ ọ̀la.
Ló máa ṣe.
So ọ̀nà méjèèjì yẹn pé àkọ́kọ́, ìwà wo là ń wù níṣojú ọmọ, àwọn ọmọ wa, àti pé tá a bá wá bí wọn tán, ṣé ọwọ́ tá a fi ń tọ́ ọmọ ọkùnrin, òun náà la fi ń tọ́ ọmọ obìnrin? Ọmọkùnrin tó sọ fún pé níjọ́ tí o bá lu àbúrò ẹ̀, màá lù ẹ́.
Ṣìyà jẹ́ bá ẹ.
Onífọwọ́ lu àbúrò ẹ̀. Mo rántí bàbá mi, bàbá mi kọ́ lọ́run bá mi kẹ́ dáadáa, kó túbọ̀ pẹ́ láyé. Níjọ́ tí ẹ̀gbọ́n mi tó lù mí, bàbá mi mú dé police station.
Ah.
Bẹ́ẹ̀ ni, bàbá mi mú dé police station. Ó lóun mọ̀ pé òun ti ní stout nínú ilé o. Ó ní kò sọ pé ó lu àbúrò ẹ̀ o, ó ló lu ọmọ obìnrin. Láti ọdún náà lọ́hùn, ìyàwó Ọlọ́run gbà tó lọ́wọ́ máa mú ẹ̀gbọ́n mi, ìyàwó tó máa fẹ́ wájẹ́ jàgídíjàgan burúkú. Ṣé tó bá ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀, bó ṣe máa kọ́ gbéra rẹ̀ á ní ẹ̀ kì í ṣe ẹjọ́ ọ̀la bàbá mi ló jẹ́, tó lóun mọ̀ pé tóun bá fọwọ́ kún ẹ̀, bàbá òun ló máa wá fúnra ara òun mú òun lọ sí àgọ́ ọlọ́pàá pé òun na obìnrin. Ṣé irú ọmọkùnrin tí wọ́n ti fìbẹ̀rù Ọlọ́run sí Lọ́kàn pé tó bá lu obìnrin wàá dé ọ̀gá ẹ̀wọ̀n, kò ṣeé fọwọ́ kàn.
sí lọ́kàn. Pé kò kò ṣeé fọwọ́ kàn ni.
Ṣé irú ẹ̀ á dàgbà á lu obìnrin? Àwọn nǹkan wo là ń fi tó àwọn ọmọ wa?
Àlejò mi, ẹ ní sùúrù náà. Èyí ó sì ń ṣẹ́ wọnú agbára tèmi.
Akínyẹmí ara.
Wọ́n ní ó bẹ̀rẹ̀ láti ibi tá a ti ń tọ́mọ. Road to domestic violence nínú ilé, nínú ìgbéyàwó. Ó bẹ̀rẹ̀ láti ibi tá a ti ń tọ́mọ. Àbí ọmọkùnrin, àbí ọmọbìnrin. Báwo la ṣe ń tọ́ wọn? Ẹ̀hẹn, ibẹ̀ náà la sọ̀rọ̀ yẹn dé. A sì máa gbé e láti ibẹ̀. Àlejò wa wọ́n kó wá fún wa gan ni ó pọ̀ lẹ̀.
Wọ́n kó energy wá gan.
Ẹ jẹ́ àṣẹ báyìí, a fẹ́ lọ dókè lọ́nà ká fẹsẹ̀ rájò, a fẹ́ kẹ́ ẹ sinmi díẹ̀ láti ìgbà tí ẹ ti dé àti ẹ jẹ́ sinmi. A kàn ń lọ yín fún ni. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé tẹ̀yin gan kẹ́ ẹ fi fọkàn balẹ̀, kẹ́ ẹ fi mi lẹ́ǹgbẹ́?
Kò sí orin tẹ́ fún mi tí mò ń jó sí. Ilé la bá jó, kílẹ̀ tí rí jó pọ̀ nílẹ̀.
Ó ga.
Ẹ yẹ fún wa nǹkan.
Ṣórin bàbá wà ní, ó máa wà lórí YouTube?
Ẹ, ó wà lórí YouTube, bẹ́ẹ̀ ni, orin bàbá wà lórí YouTube dáadáa.
Olówó Yọ̀.
Tó bá fún wa nígbà orin bàbá náà, àjọ sí tí bá mọ̀ wé tí mo.
Ó ga.
Wọ́n ní ẹ wo mí o.
Ẹlẹ́wúrẹ́ wọlé o, ẹlẹ́àgùtàn wọlé, ẹlẹ́wúrẹ́ wọlé o. Ó wà mí fìyẹn sí, màá jó fún yín.
Ẹ bá wa dárúkọ wọn, ẹ dárúkọ wọn.
Alhaji Fatai Olówóńyọ̀.
Alhaji Fatai Olówó.
Wọ́n yọ àlejò wa ní ká lọ wo orin láti ọwọ́ Alhaji Fatai Olówóyọ̀ ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, èmi Ọlá àti Ayọ̀ pẹ̀lú àlejò wa pàtàkì pàtàkì Àbẹ́ẹ̀rí nǹkan.
Ọlá tó rira.
Ọlá wa yí lọ ọlá.
Sísí mi No, ẹ àbí Ọlá, Ọlá, Ọlá Ayọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlá, Ọlá Ayọ̀.
Ọlá Ayọ̀, Ọlá, Ọlá Ayọ̀.
Ọlá.
Ọlá ń yí lu ọlá, ó ń yí lu ayọ̀.
Gbogbo ẹ̀ wọnú ara wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lé ní ẹ ti ṣoríire.
Gan.
Gbogbo ẹ̀, everything na double double ní láàárọ̀. Àwọn odi ọmọbìnrin mẹ́ta tó dáa tán.
Ọlá double.
Ẹ́ Ó dúró tán.
Wọ́n dúró tán. Tán tán tán.
Kò sẹ́ni, kò sí obìnrin kan tẹ́ máa wo gìgìrísẹ̀ ẹ̀yìn ẹsẹ̀ lórí ìjókòó yìí tí ò kì í. Ibẹ̀ lẹ ti máa wo obìnrin tó dúró dáadáa.
Ọlá Ọlọ́run ni.
Ọlọ́run aṣọ ẹ̀. Ẹ wá wà lórí ètò lẹ́ni, a sì ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà tí a fi lè bọ́ sí apá ìwà ipá abẹ́lé, ìwà ipá nínú abẹ́lé wa, nínú ìgbéyàwó wa, tí eléyìnbó ń pè ní road to domestic violence. Àlejò wa wọ́n ń bá wa yànnàná ẹ̀. Kí ni àwọn ọ̀nà, kí la lè ṣe rìn? Eléyìí tó jẹ́ pé wọ́n sọ fún wa ká tó lọ sílé agbára pé bá a ṣe ń tọ́ àwọn ọmọ wa ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ṣe pàtàkì.
Kí la ń fi tọ́ wọn, kí la ń fi sí wọn lọ́kàn láti ilẹ̀. Ibẹ̀ náà la bá ọ̀rọ̀ yẹn dé. Bóyá kẹ́ ẹ gbé ọ̀rọ̀ yẹn lẹ̀ ká tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, bí mo ṣe ń sọ lọ ni pé nǹkan méjì àkọ́kọ́ tó máa ń fà á, òun ni pé ìwà táwa òbí fúnra wa tá à ń wù níṣojú àwọn ọmọ.
Tá à ń wù.
Ìwọ ìyá tí ò ní tẹríba fọ́kọ ẹ̀, ó ti ń sọ fọ́mọ obìnrin ẹ wípé kó má gbọ́rọ̀ sọ́kùnrin lẹ́nu. Ṣé understand? So irú ìhun tá à ń ṣe níṣojú àwọn ọmọ yẹn, òun ni wọ́n máa máa gbé lọ, wọ́n máa mọ́wọ́ ẹ̀ lọ.
Ṣé wàá rí gbogbo àwa tí à ń bímọ obìnrin, tọ́lọ́run fọmọ obìnrin kẹ́, ihun tó yẹ ká fún wọn yàtọ̀ sí pé mo bọ́ ṣe ń gbálẹ̀, mo bọ́ ṣe ń pọnmi, mo bọ́ ṣe ń ṣe gbogbo nǹkan kìíní, wọ́n pè ní confidence, self confidence. Báwo ló ṣe impact ẹ̀ nínú ọmọ ẹ̀? Káyàbàrà díẹ̀, ẹ bá rí ìtata wà ń sìn, gbogbo obìnrin ló fẹ́ pupa, ló fẹ́ yóyò. Tẹ bá wo àwa tá a sì dúdú, ẹ máa rí pé àyà tá a ní pọ̀ ní o, kò ń ṣe bí àyè eléyìí. Ẹ̀hẹ́n, confidence.
Confidence.
Orí rédíò program kọ́lẹ̀ wa o.
Confidence tá a ní, òun ló sì jẹ́ ká dúró ṣinṣin wípé àmì ò ní pààrọ̀ àwọ̀ tí mo ní. Kí lẹ̀ ń fi tọ́ ọmọbìnrin yín nípa confidence? Ǹjẹ́ òun jí láàárọ̀ kó sọ fún ẹ pé, "Ah ah, Ayọ̀, ah ah, Ayọ̀, Tó yìí, ọmọ ló dúdú tó ń dán yìí, wo ṣé orí lẹ́yìn ẹ̀ kò sọmọ mọ́, ṣé orí báyìí pàṣẹ mo fẹ́ gbà lórí ẹ̀ báyìí, aeroplane máa kún."
Ò bó ṣe rẹwà.
Ta ló sọ pé kò pọ̀ kí?
Ó ti gẹ̀ ṣé irú àwọn ọ̀rọ̀ báyẹn tá a ti ń sọ fún ọmọbìnrin wa, ọkùnrin ò ní fi ọ̀rọ̀ tán débi wípé a bọ̀ sọ̀wọ́ lọ́wọ́, torí ẹni tó bá nífẹ̀ẹ́ ni, tó nífẹ̀ẹ́ ni kì í fẹ́ rómi lójú ẹni, kì í fẹ́ ká sunkún. Ṣùgbọ́n ẹni tí ò bá nífẹ̀ẹ́ ni, tá a kọ̀ bọ́ sí há, tá a bọ́ sí lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀, ṣé kò ní fìyà jẹ wá? Ó máa fìyà jẹ wá, ó máa fìyà, ẹni àmọ̀rí ò bá kú ni, ó máa fìyà jẹ wá. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ impart confidence nínú àwọn ọmọbìnrin wa. Ṣe rí nǹkan tó ń pè ní empathy, àánú ojú, a gbọ́dọ̀ fi sí inú àwọn ọmọkùnrin wa. Àbúrò ẹ, ìwọ àtọ̀rẹ́ ẹ jọ ń play ball ní compound, ìwọ ló ní bọ́ọ̀lù lóòótọ́, ṣùgbọ́n gbé fún un.
Gbé fún
Gbé fún un, ẹ jọ fi ṣeré. Ó dá, ìwọ ló ní kẹ̀kẹ́, ṣùgbọ́n neighbor ẹ, ọmọ neighbor yìí fẹ́ wá, ah, Junior, let Ayọ̀ play too. Ẹ ti ń kọ́ ní empathy, ẹ ti ń fi àánú sí i lójú. Irú ẹni bẹ́ẹ̀ kò ní rọ́mọ obìnrin tó wà ní inú situation tó jẹ́ pé ó nira, kó wò pé tí n bá bẹ́ẹ̀ sùn,
O lè
débi tó fẹ́ dé ò ní lọ o, tí n bá ṣe pé bóyá mo fọwọ́ lágbẹ́ lójú o, torí pé a ti kọ́ ní àánú ojú láti ilẹ̀. Àwọn nǹkan wọ̀nyí tá a bá ń fi sínú àwọn ọmọ wa, bí wọ́n ṣe ń dàgbà, kí ni màmá bá wọn dàgbà, màmá bá wọn dàgbà. Irú ọmọbìnrin, ọkùnrin tẹ́ ẹ ti fi àánú sí lójú, kò ní girlfriend ẹ ò ní ṣe nǹkan kó sáré là nígbàjú, ìyàwó ẹ ò ní ṣe nǹkan kó sáré ra níkòó, nítorí pé láti kékeré ẹ ti fi ìfẹ́ àti àánú ẹ ti fi kọ́ wọn. Ọmọbìnrin, ẹ ti jẹ́ kó mọ̀ yìí pé ayé obìnrin wà, feminism àti feminist, wọ́n ti ṣì gbé nísìnyìí síra wọn. Kò ń ṣe yí pé tá bá ti jẹ́ feminist tàbí ta believe in feminism, obìnrin lọ̀gá, obìnrin, gbogbo nǹkan tọkùnrin ń ṣe lobìnrin lè ṣe. Lóòótọ́, gbogbo nǹkan tọkùnrin ń ṣe lobìnrin lè ṣe, ṣùgbọ́n wọ́n ní kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtẹ̀rìn, káwé ẹni tó máa
tí ó lómi lóyún ẹsẹ̀ jura wọn lọ.
Ṣe understand? Ẹ̀yin àgbà, feminist and feminism is not about, oh, women should be in the front, obìnrin ló gbọ́dọ̀ wà níwájú, obìnrin ló gbọ́dọ̀ ṣe nǹkan tọkùnrin ṣe, obìnrin ló gbọ́dọ̀ ṣe bá, obìnrin ló gbọ́dọ̀, ẹ má fìyà jẹ. Lóòótọ́, ẹ má fìyà jẹ obìnrin, ṣùgbọ́n a mọ̀ pé obìnrin ní iṣẹ́ titi ẹ̀ àti ẹ̀tọ́ titi ẹ̀ láwùjọ, ọkùnrin náà dẹ̀ ní titi ẹ̀. Ṣùgbọ́n àti bá a ṣe ń gbé láti ilẹ̀ Wọ́n sọ pé wọn kì í bímọ nítọ̀ àgùntàn kó lọ sísè ewúrẹ́ kó lòun Bá a ṣe tọ́ ọmọ láti ilẹ̀, ọmọ tẹ́ ẹ ti fi ọmọ ìwọ tẹ́ ẹ pé òbí náà ni ẹ o, ọmọ ẹ ṣẹ̀, ẹ mọ̀ pé ọmọ eléyìí ọmọ ọ̀rọ̀ ni, ọmọ eléyìí ọmọ Àwọn Yorùbá dẹ̀ sọ pé ọjọ́ tọmọdé bá depo nù, òun kọ́ ló máa ń nù.
Ṣe pàtàkì. Lọ jọ wọn, bẹ́ẹ̀ Ọmọ ìgbà ni.
Ọjọ́ tó bá domi nù, wọ́n máa ń dá sẹ̀ríà ṣùgbọ́n ẹ̀yin, gbogbo ìgbà ọmọ yín pa
Wọ́n máa wá dá pé bó ṣe ṣe lọ́jọ́ yẹn náà nìyẹn.
Gbà irú ọmọ bẹ́ẹ̀, ẹ ti ń fún ní ọkàn tó le, Ẹ dẹ̀ ti ń jẹ́ kó mọ̀ yìí pé ẹgbà, gbogbo nǹkan tó bá wà láyé, ẹgbà ló yanjú ẹ̀, Jàgídíjàgan ló yanjú ẹ̀.
Ọkàn líle. Àlùpàmọ́.
Tíyàwó rẹ̀ ẹni bẹ́ẹ̀ bá ṣẹ́ ẹ́, kí ló máa ṣe? Torí pé bá a ṣe tọ́ ọ nìyẹn, ó ti ṣe kí ni, ó ti gbá a lójú. Àwọn ọmọ, ṣé ọkùnrin nìkan kọ́ ló ń lu obìnrin o? Domestic violence lọ vice versa ni. Ó kàn jẹ́ pé àwọn ọkùnrin wa, ojú ń tì wọ́n àti sọ pé ìyàwó mi ń lù mí.
Kí ló ń sọ?
Bẹ́ẹ̀ni.
Brother wa tó máa jókòó tó máa jókòó nínú
Àìmọye.
Ìyàwó mi lù mí.
ilé, Brother wa yẹn á jókòó nínú ilé báyìí, ọ̀rẹ́ brother wa ni. Tó bá jókòó nínú ilé báyìí, bó ṣe máa jókòó tó máa wò báyìí. Ẹ̀rù ń bà ń wò pé kíyàwó má lọ fóun ní fọtí látẹ̀yìn. Kì máa ń ṣeré tó tán, máa ní true life story máa
Ó wà ó dáadáa, wọ́n máa fi ń lọ èmi dáadáa. Ẹ máa gbọ́ tó máa send ẹ̀ ń tẹ̀sẹ̀ lọ, ẹ má dárúkọ mi, nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ nínú ilé mi, ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ mi, nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀.
Ṣé ìyàwó wọn yẹn ó máa lè dá wọn mú ni?
Ah, ṣé ẹ rí ẹ, ara nǹkan tí mò ń sọ nípa confidence tá à ń fi sínú ọmọ, ọmọkùnrin tẹ́ ẹ ti pa ọlá iyì mọ́ lára Tó bá fẹ́ béèrè pé sọ alápẹ̀pẹ̀ ní ẹ́, ọmọ máa lọ́jọ́ láì ṣobìnrin, ẹ ti ń pa Confidence ẹ̀, ìjọkùnrin ẹ̀ tó máa fi kí láyà ẹ ti ń pa, irú wọn wá rẹ̀ tẹ̀.
Lára láti kékeré. Ẹ ti ń pa. A máa ka newspaper ṣáá.
Tó bá Tó bá ti jáde mọ́, ó ti gbọ̀n. Tó bá jáde mọ́, ó ti gbọ̀n. Irú ẹni bẹ́ẹ̀, tóbìnrin bá halẹ̀ mọ́, kó tó wá lọ́jọ́ yìí tó kì jù lọ.
tó Kẹ́fìtì.
Tẹ́lẹ̀ mọ́ káwọn ọkùnrin tó fẹ́lẹ̀ yẹn lọ́ máa ń fẹ́ràn nǹkan tó kì Tó ṣe é understand?
Tó kì dáadáa bí ẹsẹ̀ rago.
So ó ń ṣẹlẹ̀ lọ́kùnrin, ó ń ṣẹlẹ̀ lóbìnrin. Ẹ̀rù ló kàn ń bá àwọn ọkùnrin wa pé báwo a ṣe gbé tí mo bá sọ síta yìí pé
A ti gbọ́ ni bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi fọ́ mi létí.
Ó fọ́ mi létí, ó lù mí léyìí tó jẹ́ pé kò dé dáa. Ṣùgbọ́n gbogbo ẹ̀, ṣé mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ọ̀rọ̀ yìí tá a bá fẹ́ mu kò ń sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ tó gùn ni, torí pé a ní láti tu láti ìsàlẹ̀ iṣu, ká mú láti ìsàlẹ̀ kòkò, ká lè rí solution sí.
Tó gùn rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni.
Ká má wàá sọ̀rọ̀ jù torí àsìkò wa. Àwa òbí, ẹ̀yin òbí, mo kí yín, ẹ kú iṣẹ́ o. Kò easy láti tọ́mọ àti bíbí ni àti títọ́ ọmọ.
Àti títọ́.
Kò easy rárá rárá.
Kò easy.
Ọlọ́run jẹ́ kó yẹ kí o bá bí amọ kí
Kó jèrè ọmọ, àmì ẹ̀ pọ̀.
Ṣé rí, ẹ dákun, ẹ̀yin màmí, ẹ̀yin bàámi, tí ìyàwó yín bá ṣe nǹkan, kó tó di pé ẹ react, ẹ wò pé, ah, Junior wà ń jókòó, Adé wà ń jókòó, Ayọ̀ wà ń jókòó, kí láyọ̀ máa sọ? Tí Junior bá rí mi tí mo ṣe, mo máa ń sọ fún èèyàn nígbà tí mo dàgbà ni mo tó mọ̀ pé ìyá àti bàbá mi ń jà, wọ́n máa ń jà. Nígbà tí mo kéré, gbogbo èèyàn ni máa ń sọ fún sùn pé, ah, ilé wa ló dùn jù, ilé olórogún dẹ̀ ni.
Ilé àwa dùn.
Ọkọ ló ń fọṣọ. Bí ṣe máa ń sọ nìyẹn, màá nílé wa dùn. Èmi ò mọ̀ kí ìyá àti bàbá mi máa ń jà, torí pé wọn ò jà rí níṣojú Tó bá ti wọ yàrá ló máa ń kó fúnra wọn.
Lójú yín. Bẹ́ẹ̀ni.
Wọn ò jà. Bàbá mi ò dẹ̀ ní sọ wípé má jókòó kí ìyá mi sọ pé ẹ jẹ́ kó jókòó o. Tí bàbá mi bá bá mi wí, tó bá bàbá mi tẹ̀ kí n bá mi wí, ìyá mi ló máa ń bá mi wí, ìyá mi fẹ́ lù mí pa. Tó bá jẹ́ pé tí ìyá mi bá ń bá mi wí, tí tójú bàbá mi ò bá gbà, tó bá ti wọnú yàrá ló máa sọ pé, ah, nígbà tó mọ́ domi tó lè fẹ́ lù pa, tó bá wá di polù kọ́ṣọ́ fẹ́ pa á ni.
fẹ́ lù pa ni.
Lọ́jọ́ máa bára wọn sọ ń bẹ̀ pé bọ́ níṣojú tí bàbá mi bá ń sọ á, ìyá mi máa sọ á á á tẹ̀lé lẹ́yìn ni, torí pé wọ́n fẹ́ kí n mọ̀ pé there is a united front nínú ilé. Gbogbo nǹkan táwọn ọmọ wa bá ṣe, ẹ̀yin òbí, òun kọ́ la fi ń lù wọ́n. Lẹ́yìn tá a bá ti ń lù wọ́n yẹn, a ti ń kọ́ wọn níwà jàgídíjàgan ni. Ihun téèyàn bá dẹ̀ ti kọ́ láti kékeré ló máa wà nínú ọpọlọ ẹ̀ dàgbà.
Máa wà nínú ọpọlọ ni títí dàgbà.
Wípé tí obìnrin bá ti ṣẹ̀ ẹ́, gbà lójú. Ọmọ ẹni tó kéré sí ẹ tó bá ti ṣe abẹ́ni tó di pé kò ní ipá tó ẹ, kò ní agbára tó ẹ, dá sẹ̀ríà fún ọ̀rọ̀ ó yanjú nǹkan tó pọ̀.
Rẹ nípa.
Ó yanjú nǹkan tó pọ̀.
Bẹ́ẹ̀ni, tá a bá sọ, ìyá Junior, nǹkan tó ṣe lánàá yẹn, mi ì dẹ̀ like ẹ. Ṣé o mọ̀ pé mo ti sọ fún ẹ wípé èmi ò fẹ́ràn ata púpọ̀? Ó wá sí ọbẹ̀ yẹn, ó láta.
Táyò.
Kí ló mo ṣe fún ẹ? Ṣé mo ṣẹ̀ tẹ́lẹ̀?
Ó fẹ́ tó fẹ́ discipline mi.
Ṣé mo ṣẹ̀ tẹ́lẹ̀ tó fẹ́ discipline mi? Àbí ẹran yẹn mo ṣe gé tó tóbi, ò fẹ́ kí n bẹ́ẹ̀ jẹ́ ń bẹ̀? Ṣé mọ̀ pé a ti fi ọ̀rọ̀ yanjú ẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Torí pé pẹ̀lẹ́ ó lákọ, Ṣùgbọ́n tó bá dé wá ní ìyá Junior, tó bá ṣe ọmọbìnrin yìí, ó ṣe ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ṣe, ó ṣe bẹ̀ gbogbo ẹ̀ ata ni.
Ó lábo, bẹ́ẹ̀ ni.
Kí ni problem ẹ̀? Wọ́n náà sọ pé ẹgbẹ́ ṣe gbádùn. Bàbá Junior ṣe wà Ṣe gbọ́mọ ọ̀dọ̀ síbí ni mo sọ sí.
Ṣé gbọ́mọ ọ̀dọ̀ síbí? Ẹ mọye wàhálà tí mo ṣe kí n tó ṣe bẹ̀.
Pa mí ni.
Àti èmi làwùsá tó gbin ata ni.
Ṣé fẹ́ pa mí ni?
Ata ni ata tó mo máa ra ata 200 naira, ata 200 naira náà ni mo rà. Ṣé mo pátá yẹn máa ta ni? Ṣé mo kọ́ ta yẹn? Ṣùgbọ́n tó bá yẹ pé ẹgbẹ́ ní pẹ̀lẹ́ ní àkọ́kọ́ mi olówó orí yẹn, Àdìsá.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́ lákọ ó lábo.
Akànjí.
Má bínú, mi mọ̀ mọ̀, kò rí bẹ́ẹ̀ o, mi lè wá mọ̀ ọ́ mọ̀ o. Mo tẹ̀ sọ fún mọ́là yẹn o, mo ní pé tòmátò ni kò fi sí, rodo ló lọ fi sí ni o. Bó ṣe wá lọ tán, mi ìmọ̀ kò ta sí pé mo ní kàtá ìgbà tí mò ń sè mí tiẹ̀ kò tiẹ̀ wá rùn sí mi, kò tiẹ̀ wá tún mi tiẹ̀ wá mọ̀ pé Má bínú.
kò Taste bud mi ti bàjẹ́.
Ṣé mo pé ọmọ tó ti rí pé ìyá wọn àti bàbá òun, ẹ mọ̀ ká gbogbo wa jọ ń jẹun níbi family, tó ti rí pé ìyá wọn àti bàbá òun fi pẹ̀lẹ́ tó lákọ tó lábò tó lábo, wọ́n fi jọ ranjú ọ̀rọ̀.
Pé bọ́yẹn ṣe
Tó bá di school, tí ẹmọ obìnrin tó jókòó sílẹ̀gbẹ̀ẹ́ tó bá mú pencil ẹ̀, kò ní sọ pé, "Give my pencil." And ah, this that's my pencil.
Don't steal it,
Don't steal it o, give my pencil. So I mean, ah, sorry, I didn't want
Kò tiẹ̀ ní sọ pé don't steal it pàápàá.
And I
I mean, you want to borrow it.
Borrow it.
Ok, tó bá ti lò tán, kó dà padà.
Kó dà padà.
Ó tọ́ ni.
Ó ti rí pé ọ̀rọ̀ lè yanjú nǹkan láàárín èèyàn méjì tí wọ́n bá ní aáwọ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé pàápàá òun lẹ máa ń ṣe nínú ilé, tọmọ yín náà bá dé school, á ṣe pàápàá.
Bẹ́ẹ̀ni.
Bá wọn lágbàlagbà, kékeré ló ti ń tẹ̀lé wọn lọ.
Kékeré ni o.
Kékeré ni.
Ihun tó ti wá, ọmọ ti ṣe ní primary school, ó ti nu ẹgbẹ́, ó ti mú jẹ. Ó ṣe secondary school, ó nu ẹgbẹ́, ó mú jẹ. Ó ṣe yunifásitì, irú wọn lè jọ ẹgbẹ́ òkùnkùn tàbí kí wọ́n ṣàjẹ bully kalẹ̀ sínú ilé, kọ́ máa yan àwọn ẹgbẹ́ wọn jẹ.
Á rọrùn.
Ṣé irú ẹ̀ wá fẹ́ fẹ́yàwó àbò fẹ́ lọ́kọ?
Àbò fẹ́ lọ́kọ.
Mi ò ní wúlù
rẹ̀. Wá sọ̀kalẹ̀ látọ̀run, wọnú ẹ̀, á wá change, á bẹ̀rẹ̀ sí ní dọkùnrin
Á wá ṣiṣẹ́ ìyanu.
Ń bo.
dáadáa, àbá bẹ̀rẹ̀ sí ní dobìnrin dáadáa. Rárá, mo sọ wípé Tá a bá mọ̀ pé a fẹ́ rí kókó nǹkan tó fa domestic violence, a gbọ́dọ̀ gbé láti ilẹ̀.
Láti ilẹ̀.
Láti ilẹ̀.
Láti foundation.
Lọ́dọ̀ àwa tá à ń bímọ, lọ́tọ̀dọ̀ àwa tá à ń Root.
Láti root.
Wọ́n ní amúkùn ẹrù ẹ̀wọ́ ni, òkè lẹ́ ń wò.
Òun ni pé àwa tọ́lọ́run kẹ́ tẹ́ pé bí àwọn wá ṣe kéré àbí tá àti ìbímọ ẹ̀, àdúpẹ́, wọ́n sì wà lẹ́jà tútù, kò ṣeé ká.
Ó ṣe ká.
Tẹ́ ẹ bá ń gbọ́ mi láàárọ̀ yìí, ẹ wo, èmi ò sọ pé mo mọ̀ ọ́ tán, mi dẹ̀ ni mo mọ̀ tán, ṣùgbọ́n ohun tí mo mọ̀ tó dá mi lójú òun ni wípé alẹ́ ò kì í ṣú báyìí kójú ọ̀run funfun, ó máa dúdú.
Bẹ́ẹ̀ ni.
Ohun tó lọ wọ̀n sẹ́mi àti yín òun lélẹ̀ wípé wọn ò káwọn obìnrin kan wà tọ́ inú sùúrù ní wàá burú.
Ah, ẹ mọ̀ bẹ́ẹ̀.
Ọ̀, aláwọ̀ kùn gbogbo obìnrin àgbádùn.
Bẹ́ẹ̀ ni.
Àgbà ṣé wọ́n gbádùn ni?
Ẹ́.
Ọgbọ̀n mọ́ ẹ lára ni. Àgbádùn àmọ̀pátá tó ní sùúrù làwọn obìnrin, a lè frustrate àwọn ọkùnrin. Tí ó bá tàǹfààní bá wà, tá a bá wá lọ́jọ́ mi, à á mú pé tá a bá ti bàlágà, ìwà owó gógógógó làwa gan wù gẹ́gẹ́ bí obìnrin àbí ọkùnrin tó ń fa domestic violence. Ọkùnrin tó yẹ kó ti ṣe látàárọ̀ tó ti rẹ̀ ẹ́, ọ̀gá ti pariwo mọ́, kọ̀dọ́tọ̀ ti gbowó ẹ̀ lọ, wọ́n ti ta mi sí lára, ó wá délé, ó wá ń ṣe alákọ̀ọ́rí. Àwọn ẹgbẹ́ ẹ̀, àwọn ẹgbẹ́ ẹ̀ léèsì ni wọ́n ń rà fún ìyàwó wọn, àǹkárá ṣáná wọlé ló ra bọ̀, ó sọ lẹ́nu, ó dọ̀la, ó mú mọ́ra, ó sọ lọ́la, ó mú mọ́ra, ó dé, ó ní kílẹ̀ wá sè, ó ní à kí wá ni èmi ló ń jẹ́ lé o, èmi ò ṣe fowó ọbẹ̀ lẹ̀, 1,000 tó múlẹ̀ lásìkò tó káàdì yẹn kò kódà gan kò yẹ pọ̀ mọ́ ẹja tó ẹja ṣáwá tó wà nú ẹ̀, òun ni mo ti gbé fáwọn kinní tí wọ́n ti jẹ èso so nìkan.
Wọ́n ti lọ.
Ó ti ṣe gbogbo yẹn fún o lọ́sàn-án, ó tún wá dòru, bọ̀dá wá gbọ́wọ́ wá, wọ́n wá ṣe à, ìyá ìfẹ́ wọlé ọlá, mo fẹ́ jẹ́ àlùbọ́sà.
Ńbo?
Ó tún wá ní
Wọlé ọlá bo.
Bọ̀dá fẹ́ tẹ́ ni.
ọ̀lẹ́ alápá má ṣiṣẹ́ Bọ̀dá fẹ́, ó tún wá sọ bẹ́ẹ̀ fún ó wá tún dàárọ̀, ó wá ní tí o bá fún mi ní owó, o ò lọ bí kankan, o lọ láṣọ.
Wọ́n fẹ́ jẹnu ata.
Ẹni tẹ́ pé bóyá ₦50 tó bá wọlé, tó rò pé màá gbá kọ̀ǹdọ́tọ̀ yẹn, màá gbọ́dọ̀ sọ pé mo fẹ́ bọ́lẹ̀, màá ṣe gbà, ok, màá rọ́ gẹ̀dẹ̀ débi báyìí, bá rìn débi báyìí, ó ti calculate bó ṣe fẹ́ ná owó yẹn. Ó wá gbé ẹjọ́ ẹni tó so láṣọ mú, ṣé pẹ̀lú gbogbo ẹ̀hún emotional violence tó ti create fún emotional violence tó ti ń fún láti bí ọ̀sẹ̀ 2, ṣé tí ẹni dẹ̀ tó bá gbé ọwọ́ sókè tó bá lù ẹ̀, ṣé a máa sọ pé ó jayò pa?
Tó ti fún láti
Àwọn nǹkan táwa fúnra ara wa ń ṣe ní ipò tá a ti dàgbà tó ń fa ọ̀rọ̀ ọjọ́ mi ni, torí pé ọ̀rọ̀ tó gùn gan ni.
Àwọn nǹkan tá à ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó gùn gan ni. Ṣùgbọ́n ibi tí mo ti fẹ́ ká mú ní kókó kókó òun ni pé àsìkò tá à ń tọ́mọ, tá à ń re àwọn ọmọ wa ní ká ti fi ìfẹ́ ọmọlàkejì sí nínú ìdá ọkùnrin o àbóbìnrin o. Jẹ́ ká ti mọ̀ wípé obìnrin sọ fọ́kùnrin pé obìnrin ò kí ń ṣẹ́rú o, nǹkan ẹlẹgẹ́ ni wọ́n jẹ́. Kò sọ fọ́bìnrin pé à èèyàn pàtàkì lọ́kùnrin, ẹni tá a gbọ́dọ̀ máa pọ́nlé ni wọ́n. Tí irú méjèèjì bá pàdé ara wọn ní pẹ̀kí, àá ẹ mọ̀ pọ́rọ̀ yẹn máa smooth. Ọmọkùnrin yìí tẹ́ pé jẹ́ kó mọ bó ṣe ń tẹ̀bà, ó mọ bó ṣe ń ṣẹbẹ̀. Tó bá fẹ́ yàwó jọ́sí àyè bá sọ pé, "Darling, I'm so tired," kò ní ní lára láti bọ́ sí kitchen.
Á gbóúnjẹ wá sórí bẹ́ẹ̀dì fún ìyàwó yẹn gan pàápàá.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun ẹ sister mi ẹ lórí ètò lẹ́ni bẹ́ẹ̀ ṣe ń sọ ní wẹ́rẹ́ wẹ́rẹ́. Ó dà pé kẹ́ ẹ máa sọ síwájú àti síwájú sí i. Ẹ jẹ́ n sáré bèrè léyìí ká máa fìyẹn náà kásẹ̀ ètò ilẹ̀ nítorí àsìkò wa ó ti sáré. Ẹ ti wulẹ̀ sọ fún wa pé ẹ máa padà wá. Torí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà lẹ ti sọ láti bẹ̀rẹ̀ pé a lè sọ tán lénìí, wípé ẹ tún fi àyè lẹ̀ fún wa lọ́jọ́ mi, ẹ tún wá, àbí? Ṣé àbí mo ọ̀rọ̀ sọ ni?
Àìrọ́, ẹ má sì pè mí, máa jẹ.
À á pè yín, àwa máa pè yín. Ẹ ṣùgbọ́n kẹ́ ẹ wá máa fi eléyìí náà kẹ́ ẹ máa fi bá ń dágbére. Irú àwọn tá a ti dàgbà yìí, tí ìyàwó ilé, ọkọ ilé, irú ìwọ̀nba tẹ́ rọra ṣe àpẹẹrẹ fún wa kékeré yìí. Ní ìṣẹ́jú kan, ẹ kàn wá bá ń là wọ́n lọ́yẹ̀. Kí ni àwọn nǹkan náà tá a wá lè máa ṣe láti ṣe ìdéwọ́, ìdènà fún domestic violence nínú ìgbéyàwó?
Ẹ ṣé. Ṣé ẹ rí i bí orin Adékúnlé Gold tẹ́ kọ lẹ́ẹ̀kan, ìfẹ́ ò tó, owó ò dẹ̀ tó, àtìfẹ́ àtowó kò sí ìtótónu méjèèjì láti di ìgbéyàwó mú. Ihun àkọ́kọ́ tá a gbọ́dọ̀ ní ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Àtọkùnrin wa àtobìnrin wa, a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, torí pé ọkùnrin máa hùwà míì fún ẹ lọ́jọ́ mi, wàá rò pé ẹ wá ní sópò nà ní mi ni.
Ọmọkùnrin yìí dẹ̀ gbé fàbùlẹ̀ fún mi báyìí.
Fàbù.
Ó gbẹ, ó dẹ̀ gbé tó dẹ̀ máa bò wá gbà
tó dẹ̀ máa gbà bẹ́ẹ̀.
Àwọn fàbú ayé.
mọ́ra. Àwọn fàbú ayé tẹ́kù ọgọ́ mọ̀.
Fàbú tó mọ̀ pé fàbú ni.
Ẹni tó rí, ẹni tó rí báyìí, tó mú báyìí, á dẹ̀ gbé fàbú yẹn lẹ̀.
Dẹ̀ yí mọ́ ẹ lọ́wọ́.
Ìwọ fúnra rẹ̀ wàá máa orí ẹ̀ pé wá, ṣé mo gbádùn?
Ṣé mo wà okay?
Ṣé mo wà okay?
Ṣé nǹkan tí mo rí kọ́ ni mo sọ?
Ṣé àbójú ń dùn mí ni? Ṣùgbọ́n sùúrù ó ṣe pàtàkì. Obìnrin náà, atọ́ni ní sùúrù ni wá. Obìnrin a máa wùwà mí lọ́jọ́ mi. Ṣé ilé a máa dédé tutù, ilé a máa dùn, obìnrin á dẹ̀ dédé wò pé ilé ti tutù jù.
Iṣẹ́ fa wàhálà díẹ̀.
Ìpè kí ló dé tí peace wá rè ní báyìí?
Ẹlòmíì lè ní mo tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ọmọkùnrin ṣì nífẹ̀ẹ́ mi.
Ọkùnrin ṣe fẹ́ mi, ṣé ó máa bẹ̀ mí? Àbá gbé nǹkan tí ò tó nǹkan, bí yóò kàn sọ pé aṣakẹ́ṣakẹ́ láyéláyé ẹ má bá mi
Ṣé o tiẹ̀ mọ̀ para ń kọ́ yàn ni?
Làbá kaṣọ
Ṣé o mọ̀ pé ó ti rẹ̀ yàn ni?
Ọgbà téèyàn máa ń ṣeré.
Làbá wọ̀ọ̀rùn wọn, ọmọkùnrin àmà rò pé ẹ̀dá mi.
Ṣọ́rọ̀ eré ló ti ẹ̀kọ́ ńlẹ̀ gbogbo kan tán wàá béèrè pé jọ̀ọ́
Nàìjíríà kí ló wà ńlẹ̀?
Ó tiẹ̀ ní rònú.
Kí ló wà ńlẹ̀? Ọkùnrin á rò pé ẹgbà mi, àbáṣẹ̀kẹ́kọ̀ọ́, ṣé mo ṣe orúkọ gbé fúnra wọn ni? Àbáṣàkẹ́kọ̀ọ́ ni. Àkọ́kọ́ òun ni sùúrù ní pápápá. Ẹ̀kejì òun ni faradà. We have to tolerate each other nínú ìgbéyàwó.
Àti máa jìyà nínú ìgbéyàwó náà.
No, mi sọ pé ìfaradà.
Ìfaradà.
Ó yàtọ̀ sí pé ká máa jìyà o.
Ìjìyà.
Afáradà wípé ọjọ́ tó bá ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ká faradà díẹ̀. Ọjọ́ àìríjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ tó pọ̀ mọ̀ pó pọ̀, ọjọ́ tó kéré mọ̀ pó kéré. Àwọn ọkùnrin dẹ̀ ló máa ń fà táwọn obìnrin ò ṣe kí ń faradà. Ìdí ni pé ọjọ́ tó bá pọ̀ lọ́wọ́ wọn, wọn ì mú wálé. Wọ́n á ti rẹ jara bí àfáwọn gẹ́fẹ̀ ni wọ́n ń ta.
Tí a dẹ̀ mọ̀ pé wọ́n ń lavish kínní yìí níta, ẹ wá ní ká máa
Alájẹsẹ́ làwa obìnrin.
Ẹ ó wá di dandan ká faradà
Alájẹsẹ́ ni wá. Kọ́mọ tó sanwó school, ìtẹ̀yìn ń gbà ń lé, ẹ̀ sanwó school, ẹgbẹ́ ẹ̀ sanwó ilé, wọ́n á sanwó NEPA, wọ́n sọ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó di dandan. Kọ́ dojúkọ wá nìkan.
Ihun tó da ò sí fẹ́yàn kan.
Nígbà tí sister mi tiẹ̀ sọ pé èyí tẹ̀yìn gbà lé mọ̀ pé
Ẹ Kí ni?
Àbí o.
Àwa la ní gbogbo ẹ̀.
Gbogbo
Ó ti gbọ́ nǹkan tó tún sọ ni.
Kí ni?
Wọ́n ní táwa ń gbà ń lé ó
Ètè ń gbà lé ó pọ̀.
Ẹ náà mo sọ.
Wọ́n ń bá wọn bá táwọn daddy wa fẹ́yàn kan.
Ó tún wá ní pé nǹkan tó da ò kì í ṣe fẹ́yàn
Ẹ máa cut slack díẹ̀ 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 fáwọn daddy wa.
Ẹ ti parí ọ̀rọ̀.
Ẹ máa cut slack díẹ̀ díẹ̀, ẹ máa fojú ṣẹ́ẹ̀rí.
Ara wọn díẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn, àfojúfò, àmójúkúrò. Àtọkùnrin àtobìnrin wa, a máa lámójúkúrò, a máa ṣẹ́ẹ̀rí bí mo sọ pé ohun tó dà sí ọkùnrin mẹ́ta ló ṣe wà fóbìnrin. Ẹ wò tí mo ṣe jáde ń sìn yìí, bí ọkùnrin mẹ́ta ló ti pè mí lẹ́nìí. Bí mo ṣe wà nínú mọ́tò báyìí lọ́ṣẹ̀ ń ṣe jọ́ṣe ń díjú sí mi nínú traffic, lọ́ ń díjú sí mi.
Ó pọ̀.
Lọ́jọ́ tó bá ti pàdé
Ẹ jọ ṣẹlẹ̀.
Lọ́jọ́ tó bá ti pàdé olólùfẹ́ tó sọ pé eléyìí ni mo fẹ́ fẹ́, ọjọ́ yẹn ni nǹkan tó ń wùn ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní yọjú. Ọjọ́ tó bá ti mọ́ ọmọbìnrin kan pé àwọn obìnrin yìí mo propose ẹ o, wá fẹ́ mi o, ọjọ́ yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní rí spec ẹ, bóyá ìdí ńlá ló fẹ́ràn, ọjọ́ yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní rí. Bóyá ọmọ pupa ló fẹ́ràn, ọjọ́ yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní rí. Ìwọ̀ fún nìtẹ́lọ́rùn. Wàá ti gbà yí pé eléyìí tí mo ti mú yìí, àgbélébùú mi ni mo ti mú. Torí a máa ní àmójúkúrò lákùnrin lóbìnrin, a máa lámójúkúrò, a máa láfojúfò. Àwọn ìwà táwọn máa wù fúnra wa máa fojú fò. Ọkọ ẹ máa wùwà nígbà míì lọ́jọ́ mi tó yẹ pé ó máa bá ẹ lọ́nà òdì, ṣùgbọ́n tá a bá ní pé káwọn bí ìtara nǹkan yẹn ṣe ṣe wá ká fi sọ̀rọ̀, ihun tó dá lè bàjẹ́. Wàá gbójú kúrò, wàá gbójú àgbálẹ́sàgbójú, wàá ya look away wípé ayé ń ṣerú ẹ̀.
Ẹgbọ́n alẹ́ ságbójú.
Àgbálẹ́sàgbójú pé ayé ń ṣerú ẹ̀.
Ẹ look away.
Ẹ understand, wàá look away yí pé ah, ìyàwó ẹ̀ náà máa ṣe nǹkan mi lọ́jọ́ mi báyìí tó yẹ pé wàá ka pé ó ṣe é, ṣùgbọ́n wàá wò pé ọmọ ìgboro ni
Àìmọye kíká tọkùnrin mi náà máa ń ká tó máa ń gbójú. Ọjọ́ kan la ṣe discussion pé àìmọye ọkùnrin tó mọ àlè ìyàwó ẹ̀.
Dáadáa.
Wọn ò lè sọ.
Dáadáa. Mo máa sọ
Wọ́n máa
Àgbálẹ̀ ságbójú.
fáwọn dáadáa, máa sọ fún yàn yín pé what you see on social media and the reality in marriage are two different things entirely. Nǹkan tí àwọn èèyàn ń gbà mọ́ra, ń gbà mọ́ra ó pọ̀ gan-an. Wọ́n kàn lè bọ́ sójú ayé kan sọ pé, "I can never cook for my husband, I can never kneel down to give." Irú wọn ló máa ń dọ̀bálẹ̀ sọ pé olówó orí mi ò lè tó wájú.
Ó dẹ̀ tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá.
Bẹ́ẹ̀ni, the reality is different entirely. So a gbọ́dọ̀ mọ ṣe rí nǹkan mẹ́ta yẹn nígbà ṣe ti dàgbà yìí o: sùúrù, ọ̀pọ̀lọpọ̀ sùúrù. We have to be tolerant of each other. A gbọ́dọ̀ ní understanding. Ọjọ́ mi, you have to be a devil's advocate yìí pé bóyá ọkọ ẹ ó hùwà kan bí ìwà òmùgọ̀, wàá wá wò pé, "Ah, ọmọkùnrin yóò kì í ṣe báyìí, á jẹ́ pé nǹkan kan tó pàdé níta òun ò ní tètè bínú." Wàá bá fi understanding gbé, wàá bá fi làákàyè gbé. Tó bá ṣe bẹ́ẹ̀, òun gan ló máa tún wá padà wá pé, "Ah, má bínú, ẹ̀kan yẹn ṣe oníbọ̀bọ̀ òwèrè tajọ́ ń gbélé yẹn, òun ló bí mi nínú." Ṣùgbọ́n nígbà tó bá yẹ pé bó ṣe gbé wá, ìwọ náà ṣe gbé Ilé máa dàrú.
pàdé ẹ̀. Ilé á dàrú.
Bẹ́ẹ̀ ni. So àwọn nǹkan mẹ́rin yẹn ó wà important: ká ní sùúrù, ọ̀pọ̀lọpọ̀ sùúrù, kí á ní faradà fúnra wa, ká wà understanding, ká dẹ̀ lámójú kúrò.
Ká ní faradà. Ká ní àmójúkúrò. Ẹ ṣeun àlejò wa. Àwọn yìí pé ẹ ṣì tún máa padà wá ní kò pẹ́ kò pẹ́, nítorí ẹ̀yin náà ti sọ Wípé tí a bá gbé ẹnu lé ọ̀rọ̀ yìí lénìí, a lè sọ tán. Ṣùgbọ́n ó dá mi lójú pé gbogbo wa ta wà nílé àti rí ẹyọ kan tàbí méjì mú dání nínú gbogbo ọ̀rọ̀ tí sister mi ti ń sọ láti ilẹ̀. Wọ́n ní ká mú àlàáfíà kó máa jọba nínú ìgbéyàwó wa. Wọ́n bẹ̀rẹ̀ láti ibi tó yẹ pé a ti ń tọ́jú àwọn ọmọ wa. Báwo la ṣe ń tọ́jú àwọn ọmọ wa? Báwo la ṣe ń kọ́ wọn? Kí ni nǹkan tí à ń gbìn sí wọn lọ́kàn? Ọmọ tí a gbìn ìbẹ̀rù Ọlọ́run sí lọ́kàn, kò sí bó ṣe fẹ́ wùwà bí Ọlọ́run nígboro. Wọ́n sọ gbogbo ẹ̀. Wọ́n tún sọ sí àwọn ọ̀nà tá lè gbà dènà àwọn ogun abẹ́lé, àwọn ìwà ipá nínú ìgbéyàwó, gbogbo ọ̀nà tá lè gbà dènà ẹ̀ gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Òun náà wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ tán. Wọ́n ní ká mú sùúrù, ká ní faradà, ká ní understanding, àgbọ́yé, ká sì tún ní àmójúkúrò. Ó dáa, ẹ ṣeun gan ni, a dúpẹ́. Kó tó wá di pé ẹ máa dágbére tán pátápátá, ẹ bá ń sọ ibi tí gbogbo ará lè ti lè bá yín pàdé lórí social media. Àwọn kọ̀ọ̀kan tó sì fẹ́ bá yín sọ̀rọ̀, ẹyọ kan tàbí méjì.
Orí Facebook mi tí àǹfààní wà fún kí àwọn èèyàn béèrè ìbéèrè àbí fọ̀rọ̀ lọ̀ mí, òun náà ni Sisi Mi Fàájì. Page ni, tó bá ti like ẹ̀, wọ́n ti follow mi nìyẹn.
Sisi Mi
Tó bá ti Fàájì, bẹ́ẹ̀ ni, tó bá ti débẹ̀, wọ́n bá ti wọnú inbox mi, màá dá wọn lóhùn. Kò kí ń ṣe account, kò kí ń ṣe private handle, page ni, so you can follow and like.
Ibẹ̀ yẹn náà ni kán ti wá bá yín pàdé.
Ibẹ̀ yẹn làǹfààní wà láti bá mi sọ̀rọ̀ nípa ètò. Ṣé mo pé iṣẹ́ tá à ń ṣe yìí náà, àwọn ọkọ wa wọ́n láfaradà ni. Torí pé ọkùnrin mi àkọ́ pè é darling, dear, ẹ tẹ̀wé orúkọ tèmi tẹ̀ jẹ́ Sisi mi. So mo máa ń try láti yọ private life mi kúrò ní ọ̀nà iṣẹ́.
Gbangba.
Ẹ̀hẹ́. So mo ní private account mi lóríṣiríṣi, but tó bá ti jẹ́ pé nípa iṣẹ́ tí mo yàn láàyò yìí ni, Sisi Mi Fàájì, òun ni wọ́n lè bá pàdé lórí Facebook.
Gbangba báyìí ni. A sì máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn lọ́jọ́ kan. Dear, honey, lórí Facebook.
Honey, Book, bẹ́ẹ̀ ni. Hi dear, hi sugar, hi honey, hi beauty.
Ẹni tó mọ̀ rí. Tẹ́ ẹ̀ jọ jẹun.
Ẹlòmíì á dédé gbá ẹ ní video call.
Tẹ́ ẹ̀ jọ jẹun lálẹ́ àná.
Mímọ tó fẹ́ máa rí ńgbà tẹkọ̀ dédé gbáyàn video call.
Lóru gànjọ́.
Kí lẹ fẹ́ wò?
Àsìkò wa ti sáré, máa dágbére fún ara lé lábọ̀ ṣojú.
Tó Lábọ̀ ṣókí, Oyètúndé Adéyẹmọ lórúkọ tèmi. Mo lérò pé ẹ ti gbádùn àlejò wa lónìí. Ẹ fẹ́ kàn sí Ayọ̀ǹgbénú, ẹ lọ sórí alátagbà Instagram @ayọ̀ǹgbénú_alága fún gbogbo ohun yòówù tẹ́ ẹ bá fẹ́ mọ̀. Mo ń parí ètò lápá ọ̀dọ̀ tèmi, kí n darí ẹ̀ padà sọ́dọ̀ Ọlákòókà ńlẹ̀.
Ó dá, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà fún kọ́ ìyẹn ò jẹ́. Bàbá tí ń rùn jẹ náà, òfà fún òpè ká jù wá sọ́run. Ṣùgbọ́n ó dá mi lójú náà wípé gbogbo ohun tẹ́ ẹ ti rí tẹ́ ẹ ti mú dání lénìí, ẹ máa ti fi sọ́wọ́ òsì, ẹ ní fi jẹun. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi náà sọ, ẹ tẹ́ gbọ́ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ àti Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ́ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ́ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, bẹ́ẹ̀ la máa dáhùn, a sì máa fi èsì tó dára fún yín. Bá ti wá ń dágbére lé ní pé eré àtayọ̀ náà láti fi pàdé, ẹ jẹ́ kí ìgbéyàwó yín kó ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Sister mi, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé láyọ̀ náà la tún máa pàdé. Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan